Hello, good morning, good afternoon, good evening to you wherever you are in the world. I remain your G AarengaTV. So today I've decided to embark on a tour to visit a very special and historical city in Nigeria called Lanlate. So I took off from my home. I went to Baga. So from Baga, I had to take a cab to Abeokuta. Yeah, at Abeokuta, Kuto, I took another bike to Lafenwa. So from Lafenwa, we took another bus from Lafenwa to Eruwa. We boarded Eruwa. So from Eruwa, we met our host, our tour guide, who happens to be Samuel, is an indigene of Lanlate. From there, we now proceeded to Lanlate town.
Good morning, good afternoon, good evening to you wherever you are in the world. I remain your G, AarengaTV. Right now, we are here live and direct at Lanlate. Welcome to Lanlate.
When we got to Lanlate, we tried to find out about the history of Lanlate from the prominent people in the city of Lanlate.
Orúkọ tèmi ni His Royal Majesty Ọba Abdulateef Ọláwuyì Ọlágòkè Arówóòjé the second, the Onílàlá of Lanlate land. Àwọn olólùfẹ́ mi wọ́n máa fi kún pé ìlú Fẹ́mi lóye torí pé wọ́n nífẹ̀ẹ́ mi. Ìlú Bọ́lọ́hún pẹ̀lú Làǹlátẹ̀ ó ti wà ní láti nǹkan bíi 18th century. Ìlú Ọ̀yọ́ Aláàfin láti ṣẹ̀ wá.
My name is Chief Oshuade Olagboye, Baale Agbe of Lanlate land. The historical background of Lanlate, Lanlate was established by four jolly friends, namely Okuntayi, Bioku, Adio, and Labebe.
Bàbá tí ó ṣe àwálẹ̀ náà ń pè ní Bíòkú, láti ìlú Ọ̀yọ́ ló ti migrate wá. Ọmọ Aláàfin Àmọ̀dó lọ́yọ̀ọ́ ní Bíòkú. So ìgbà tí Bíòkú, ogun Fúlàní láyé àtijọ́ tó tú gbogbo ilẹ̀ Yorùbá ká, òun ló tú àwọn náà ká lọ́yọ̀ọ́ tí kálukú fi gba ibi tó rí. Ìgbà tí Bíòkú ń bọ̀ látọ̀yọ́, wọ́n pe orí òkè kan ní orí òkè Ìdán, ibẹ̀ ló tẹ̀dó sí.
When they settled there, they all reside there with Labebe. In the olden days, the oldest person among the co-settlers will be the head. Bioku, as they told us, is the oldest among them. He was made the leader of that community.
Èmi ni Chief Adégbàyí Adéṣọ̀kan, Aṣípa àti ìlú Làǹlátẹ̀ ní tilé toko. Màá kàn mọ́nú bá ti Lábèbè. Lábèbè gan, Òmù Àrán làwọn gan ti wá. Òmù Àrán ni wọ́n ti wá. Ìgbà tó ń bọ̀ láti Òmù Àrán, wọ́n ṣẹ̀tù sí Pópó Òlàlá. Pópó Òlàlá tí wọ́n ṣẹ̀tù sí yìí, ìgbà yẹn lógun Ìjàyè tún bẹ̀rẹ̀. Ogun Ìjàyè tó bẹ̀rẹ̀ yẹn ni Bíòkú pè wọ́n sérí òkè pé kí wọ́n fi bẹ̀ẹ́ nílẹ̀ kí wọ́n máa bọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí kábíyèsí sọ.
Orí òkè Ìdán ni Bíòkú sá tẹ̀dó sí. Wọ́n ń pè ní ilé Bíòkú, ilé Bíòkú, torí pé Bíòkú royal family òun la wà.
So ìgbà tí Bíòkú dé sórí òkè Ìdán, torí ọdẹ ni, jagunjagun ni. So àwọn àlejò wa ń bá níbẹ̀, ó gbàlejò mọ́ra gan. Meanwhile, Lábèbè òun náà ti tẹ̀dó sísàlẹ̀ ń bí, wọ́n ń pè bẹ̀ ní Pópó Ìlàlá. Pópó Ìlàlá. Ìgbà tí ogun Fúlàní dé, ó dà wọ́n láàmú ńbẹ̀. Bí òun àti Bíòkú ọ̀rẹ́ sì ni wọ́n. Ní Bíòkú wá pé ọ̀rẹ́ mi máa bọ̀ lórí òkè. Ibẹ̀ náà wá wà, ibẹ̀ náà jọ wà. Wọ́n gba àwọn àlejò oríṣiríṣi táwọn tó tún dé bá wọn bẹ̀, ibẹ̀ náà torí bẹ́ẹ̀ pamọ́, kò sí ogun tó wọ bẹ́ẹ̀. So nígbà tó wá yá tí ogun dẹ̀ ti lọ tí gbogbo ẹ̀ ti ṣe ní Bíòkú wá ní ọ̀rẹ́ mi, ìlú ti settle, wá padà sí ibi tó tẹ̀dó sí torí bẹ́ẹ̀ ti settle, kò sí kinní kan mọ́. Wọ́n jọ sọ̀kalẹ̀. Bíòkú náà, nígbà tí gbogbo nǹkan ti settle, jẹ́ àjọ sọ̀kalẹ̀ ká máa lọ ìsàlẹ̀. Wọ́n bá padà sí Pópó Ìlàlá. Ìdí nìyẹn tí wọ́n wá fohùn ṣọ̀kan pé ìlú yìí kó máa jẹ́ Làlátẹ̀. Làlátẹ̀.
They were there together, no problem. But later, Bioku died. His son want to succeed him again. So the whole town, they resist it, that they are not the only founder of that community.
Community.
But the fact that Bioku is the oldest among them, they call that settlement Ile Bioku.
Okay.
So when people resist it, it's claiming that that settlement was named Ile Bioku. So the rest people said, if that place named after his father, they should leave that side for him and get down. From there, Oguntayi leads them, Adio followed, and Labebe people, they followed them down. And many other peoples like Otun Ayepami, Osin family, Agasha family, and co, and so on and so like that. They came down. When they get down, they named this settlement Bolorunpelu.
Okay.
That means if God is with us.
It's with us.
So they all lived together for about 10 years, and they made Oguntayi as their Baale. Oguntayi is the first Baale of this settlement.
Okay.
So when Oguntayi reigned as the Baale, after about 10 years, they went to Ogundipe. The warrior, that Ogundipe is a warrior from Abeokuta, the people of Bioku. They went there to go and fight him. He came down here. As they are not prepared for war, they waged war against the people of Bolorunpelu. So, in that war, they killed Oguntayi.
Yeah.
So, when they kill him, the son of that Bioku was called Oyedokun. He's the one that go and fight Ogundipe from Abeokuta.
That invited the other person from Abeokuta.
So the other people, they resist him. So they fought him back. They recaptured this town from them. So if you remember, I said the four jolly friends. That means Bioku, Oguntayi, Labebe, and Adio. The rest, three ruling houses, including Oguntayi, they fought them back. They recaptured this community. And the son of
Bioku.
Labebe,
Okay.
Ajadi, was made the next Baale To succeed Oguntayi.
Okay.
So after that, Oyedokun want to join them back. They resist him. They don't want him to come and join them back. So on that, they invited him that he should come down. When he comes down, they kill him and pieces him and bury him in the 16th land around the community. So to retaliate what he did to Oguntayi. So after that, the town was ruled by Ajadi, the son of Labebe. So the colonial masters, when they came, I told you, Oguntayi is from Ogidi. Labebe, they are from Popolala. And they are on the throne when those people came. They asked for the name of this place. Instead of them to call this place Bolorunpelu, they name it Lanlate. That means, you know, they are where they came from is Popo Ilala. So they put Lalate.
Ìdí nìyẹn. But àwọn nǹkan tá a ní bí nǹkan ìṣẹ̀ǹbáyé, àwa la ní eégún, ilé Bíòkú, àwa la léégún,
We have Oro, we have Obatala,
àwa la lórò. Ọbàtálá, ilé òòṣà wa, ilé òòṣà wa ló wà ńbẹ̀. À ń bọ Ọbàtálá, à ń bọ Ṣàngó, à ń bọ Ògún.
and we have a river that we used to worship. We have Orishala here that we used to worship. Itabo people, they worship Araye.
So a ní ibì kan tó ń pè ní Ọlọ́fin. A ní Ọ̀tà Epo náà, òun náà wà ní Àgàṣà. Àwọn náà ní Ṣàngó, ilé Lábèbè, the other ruling house. Ilé Lábèbè, Ṣàngó ní tiwọn. Tó bá dọ́jà ńbẹ̀, ilé Ṣàngó wà lọ́jà. Ilé Ògún wà ńbẹ̀. Wọ́n ń pe ibì kan ní ọjà Òǹdàn ńbẹ̀ yẹn. Igi kan wà ńbẹ̀, igi ìṣẹ̀ǹbáyé ni. Láti fi mọ rírì ibi tí Bíòkú ti wà tó ń jẹ́ Òkè Ìdán, wọ́n wá lọ igi yẹn náà fi pè ní Òǹdàn. Igi yẹn ò kí ń gbẹ o láti gbà tí wọ́n ti tẹ ìlú Ìdó. Kò sí ẹni tó máa jẹ, baálẹ̀ la kọ́ ń jẹ tẹ́lẹ̀ kan tó promote ká tó di ọba. Ẹni tó bá ti jẹ, ibẹ̀ ni ó kọ́kọ́ lọ, ibẹ̀ ni wọ́n ti jáwé fún un, yóò so nídìí ìdí Òǹdàn. Bẹ́ẹ̀ ni. Táìmù kan ẹnìkan ṣàṣe máa ṣe, ó lọ gé igi yẹn, ó lọ gé. Kí ẹ pé ibi ìdí ẹ̀, gbòǹgbò ẹ̀ ló gé. Òun náà mọ ibi tó ń wà sí. Bẹ́ẹ̀ ni, kò lè sẹ́ni tó ṣe nǹkan kan.
So as you know that a town cannot be established by a single person. It's always joint established.
Ní ṣókí bóyá tó máa béèrè nǹkan mi.
Then sir, àwọn ọjà wa, àwọn ọjà ta ní ní Làǹlátẹ̀.
Ní Làlátẹ̀, a ní ọjà Òǹdàn tí mo kọ́ sọ lẹ́ẹ̀kan, òun ni ibi a ní ọjà Bọ́lọ́hun pẹ̀lú. A ní ọjà kan tó ń pè ní ọjà àṣàlẹ̀, bẹ̀ tí wọ́n ò ná mọ́, but àwa la ní Màyá. Tó bá jẹ́ pé Làlátẹ̀ náà ni, àwa la ní Màyá. Ọjà tó jẹ́ major kìíní jù ní wọ́n ń ná káàkiri láti Èkó, Ìbàdàn, Ìjẹ̀bú gan wọ́n á ná ọjà Màyá.
We are now at the market. That's the most popular market here, which is known as the Maya Market. Yeah, this market is being observed every 5 days. And I thought it's just a very small market, but this place is very big. There's virtually nothing that you want that you won't get here. They even sell clothes. Yes, I saw people selling clothes over there. So guys, I welcome you all to Maya Market here in Lanlate, Oyo State. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Mọ́mì Sodiq.
Mọ́mí Sodiq. So kí lẹ lè sọ fún wa nípa ọjà Màyá?
Kò sí ìyẹn kẹta lè sọ fún yín nípa rẹ̀. Ó yẹ pé inú ọjà la wà, ọjà la sì ń tà ń bẹ̀. À ń ta iṣu, à ń tèlùbọ́, à ń tàgbàdo, gbogbo oríṣiríṣi ọjà tí ń jáde láti inú oko là ń tà.
Ok, wọ́n ní ọjọ́ márùn-ún márùn-ún ni wọ́n ń ná ọjà ń bí, ṣé bẹ́ẹ̀ ni?
A máa ń ní ànẹ́lẹ́.
Ok, ànálẹ̀ wà.
Ànálẹ̀ wà lóòjọ́ àná. Ojú òní lóòjọ́ ọjà.
Okay, ànálẹ̀. What mommy is trying to tell us is that whenever they have, it's 5 5 days, just like they said, but a day before the actual market that they usually sell market on that day. That's a day before, which starts around the, yeah, that's yesterday. What time? Bí ọjọ́ wo ni ànálẹ̀ yẹn máa ń bẹ̀rẹ̀? Aago mélòó?
Ó máa ń bẹ̀rẹ̀ láti aago 4.
Aago 4 ní ọ̀sán.
Aago 4 Ìrọ̀lẹ́.
Ìrọ̀lẹ́.
Títí di mọ́júmọ́ ọjọ́ Títí tílẹ̀ ó fi
Títí di mọ́júmọ́ ọjọ́ kejì. Fẹ́ ẹlòmíì ò sùn báyìí ń sìn láwọn tó ń tajà.
Ah, sẹ́ni tó sùn o.
Can you hear that? So since yesterday, they started as from 4 p.m. and till today, which happens to be the main market day. And that ends by what time? Ọjọ́ ọlọ́jà ẹ̀ ní máa ṣe ilẹ̀ máa ṣú náà ni.
Àìní di alẹ́ ni.
Ó tún dalẹ́ ni. So you can see that.
Ìrọ̀lẹ́ ní ìsìnkálùkù ó padà sílé rẹ̀. Títí 6.
So gbogbo àwọn tó ń tajà ń bí wọ́n wá láti oríṣiríṣi wá síbí ni.
Irú èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ìyá àtìsẹ́yìn ni mo ti wá.
Ìṣẹ́yìn lẹ́yìn tí wá bí.
Bẹ́ẹ̀.
Ah, ọmọ, can you see that? So in case you are in this neighborhood, maybe Ọ̀yọ́, Ìbàdàn or wherever, Can you hear that?
Abẹ́òkúta ń wá. Ìbàdàn ń wá.
So ṣé àwọn nǹkan ṣó rọjú ń bí ìṣá?
Ẹ àwọn nǹkan rọjú tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí ogun tó lówó epo yìí ti dé, ó ti jẹ́ kí gbogbo nǹkan gbówó lórí.
Gbogbo bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọkọ̀ tó ń kó wá látòkó wọn, èyí tí ń kó láti inú ọjà tí ń bá àwọn ará Èkó kó lòun náà wọ́n. Gbogbo nǹkan yẹn sá le nígbà tó di pé owó epo yẹn ti wọ́n.
Wow. Can you hear what mommy just said now? Because you know there's a increment in fuel, and that alone has made all things expensive. The lorries that will bring the foodstuff from the farm to the market, they charge expensively, and it's not their fault. It's what because of the fuel. And everything has to come back to fuel, because had it been what they are using to transport all these things are very cheap, and no matter what, things that they are selling here will definitely calm down. No matter what, I want to believe that what you get here is cheaper than what you get elsewhere. Yeah, and as you can see, while we are coming, this place is very busy, fully jam-packed. So that's to tell you that you have many people here that are here to buy stuff. But it's always good to hear the historical background of cities like this, and hearing this will definitely make you to understand the fact that, well, we are really blessed in Africa. Ṣé oúnjẹ kan wà tó jẹ́ pé ókè o tó ń mọ̀ pé àwọn ọmọ Làǹlátẹ̀, oúnjẹ tí ó jẹ́ oúnjẹ àkọ́kọ́ tí wọ́n ń jẹ?
Ọkà ni, àmàlà làwa ń jẹ.
Pẹ̀lú kí ni?
Àmàlà la fún ọbẹ̀ lásà, ìlàsà. Ṣé o mọ ọbẹ̀ lásà?
Lásà.
Ṣé o mọ ilá?
Bẹ́ẹ̀ni.
Ewé ilá.
Abẹ tí àwọn kan ń sọ fún mi pé kíní náà fún mi torí mo béèrè kíní náà wá fẹ́ mi, kí lorúkọ ẹ̀? Mo rọ́gbọ̀ náà.
After you, àmúròbọ̀ ṣe yẹ dé ni ilá, ọbẹ̀ lásán láti máa jẹ.
Lásà ni láyé àtijọ́, kùrukùru.
Ewé ilá ní ìlàsà yẹn.
Bàbá ṣe ẹ̀gúsí làbí sè. Bàbá ṣe tán, àtọ̀ jẹ láyé, àtọ̀ jẹ, but ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn ni mọ́rọ̀bọ̀ tó ṣe dé.
Ìlàsà ló gbìn ìṣẹ̀ǹbáyé ọbẹ̀ wa.
Làṣà tó yọ.
Ó yọ akáṣà ni, ṣé yọ́ lẹ̀ ń jẹ tẹ́lẹ̀? Ṣé ẹ̀gbá lẹ́yìn ni?
Lásán yẹn ní ẹ̀ la gbọ́dọ̀ bá Pé oríṣiríṣi èpò gẹ́gẹ́ mọ́kẹ́ àwọn weeds tó ń dé náà ni mọ̀rọ́gbọ̀ nígbà mọ̀rọ́gbọ̀ kan yẹn, mọ̀rọ́gbọ̀ yẹn tó kọ́ tiẹ̀ dé, àwa gbàgbé ẹ̀ pé bóyá àwọn.
Ìlàsà ni. Ẹ à ń jẹ ẹ̀.
Ṣùgbọ́n ní ìsìn gbogbo wa ń jẹ.
Ah, ó ti di major.
Lásán yẹn gan wa yìí o, àwọn èèyàn wá wọn káṣẹ̀ tó bẹ́ẹ̀ mọ́.
Ah, kò tẹ́ kò sí ta ló ń jẹ mọ́? Ah, mọ́rọ́gbọ̀ ní sìn. Mọ́rọ́gbọ̀ ni.
Kábíyèsí, ṣé èyí pé wọ́n ti fẹ́ máa pa àwọn àṣà wa run báyìí?
Ah, tó ojú tó ń là náà ni.
Irú ojú wo nìyẹn tí?
So, do you have any message that you want to pass across to Lanlate people, home and abroad?
The message I want to pass across to Lanlate people, home and abroad, is that they should come down. They should come home. They should let us come and join hands together to develop this community. We need big factories. So, for people to work. Only what we have here is only farming. And we have some big, big people from this town. That was one of our son, late Omoba Gbayi Adewuyi. He tried a lot for this community, but as God loved him more than us, he take it away from us about 3 years ago. So we still have many people like our captain or Ojebola is a bona fide son of this community. Colonel Oladiran is the son of this community. Engineer Opadere, Honorable Yemi Taiwo, they were from this community, and Chief Agbo Adeyemo, Chief Agbola Adeyemo. They were all from this community. We have many of them, even in abroad. Yeah. So we have a lot of them. We have our good father, our responsible father, Baba Jolaosho, Engineer Dauda. So we have a lot of them like that. We appeal to them that they should come down to come and establish a big company for us here, for our people.
Ìmọ̀ràn tí mo fẹ́ gba àwọn ọ̀dọ́ ni pé a ti fẹ́ gbàgbé ìṣẹ̀ṣe wa, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Nísìn kò sọ́dọ̀ tó ń fẹ́ ṣe iṣẹ́ àgbẹ̀ mọ́. Òun ló dẹ̀ jẹ́ kébi máa pa wá tíyàn wá pọ̀ tá bá yọwọ́ pé àwọn Fúlàní tí wọ́n boko jẹ́. Ìmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́ ni pé kán má gbàgbé ìṣẹ̀ṣe wa, ìṣẹ̀ǹbáyé wa. Even lórí ẹ̀kọ́ṣẹ́, kò sọ́mọ tó ń kọ́ṣẹ́ mọ́ o, kò sọ́mọ tó ń kọ́ kápẹ́ńtà, bíríkìlà, kò wọ́pọ̀ mọ́. So mo gba àwọn ọ̀dọ́ wa níyànjú pé kán máa kọ́ṣẹ́ ọwọ́. Náà ló dẹ̀ jẹ́ kébi máa pa wá, káwọn ọ̀dọ́ kán tẹra mọ́ṣẹ́ oko àtẹ̀kọ́ṣẹ́. Ìní kán má kàwé, ìwé dá o, ìwé dá o, kán kàwé náà. Bẹ́ẹ̀ tí èèyàn bá kàwé náà tí ó bá mú bí iṣẹ́ kan mọ́, ó ṣòro díẹ̀, ó ṣòro díẹ̀. Torí àwọn ọmọ wa tí wọ́n ń kàwé ńsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ́ṣẹ́ ọwọ́. So bí ẹlòmíì ò bá rí white collar job ṣe, iṣẹ́ tí wọ́n ti kọ́ yẹn ó ń help wọn. So kí mo gbà wọ́n nímọ̀ràn, kán kàwé, kán dẹ̀ ṣiṣẹ́ ọwọ́, ká má dẹ̀ gbàgbé iṣẹ́ àgbẹ̀.
The research that I made told me about Lanlate, which happened to be the foremost among the seven Ibarapa towns dating back to the era of the old Oyo Empire. Lanlate is one of the oldest, most noble and popular town in Oyo State, Nigeria. It has been center of power and also a significant custodian of the ancient cultural heritage of Ibarapa region. Lanlate was co-founded by two friends, Bioku and Labebe. Bioku was a chief and happened to be the first to settle in the region, Which initially made the town to be referred to as the Ile Bioku. Labebe, who was Bioku's friend, moved from Popo Ilala with his family to Ile Bioku. It is believed that Ilala was taken from Popo Ilala, where Labebe came from, and merged with Tedo, which means to settle down. This formed Ilala Tedo, hence the name Lanlate was coined from Ilala Tedo. This ancient town is surrounded by four major hills, which are Onidan, Otaipo, Olofin, and Araye. These four hills protected Lanlate from the hostile attacks, and consequently the settlement became populated by people looking for shelter. As it is, we tried to visit some of the historical places, tourist attractions that you can visit whenever you've come to Lanlate. One of them is Igba Olofin. Yes, Igba Olofin Rocks and Cave. Okun Iyawo Suspended Lake. Maya Market, which is being observed every 5 5 days. Sit back as I showcase to you Lanlate.
So from what Kabiyesi said over there and what Chief Ashipa mentioned to us, that it's two houses, families that rule this Lanlate. So the second one is Labebe, and this is the palace of Labebe. You can see the symbol of a crown there and the horse tail with a staff. So that is Labebe's palace. Labebe has the most, of the most land. It has, in fact, the land allocated to Labebe is more than the one allocated to the other family. So, like this garage, he said it belongs to Labebe, it's on Labebe's land. So it's like two family, Labebe and the second family. I will ask Baba now because I've forgotten. Àwọn tẹ́ sọ yẹn, Lábèbè àti ta ni ó jọ ń dúró yè? Bíòkú, aha. So Bíòkú is the second one. So Baba is taking us to the Ogun Shrine here at Labebe's palace. Ẹ rọra sá o.
Àwọn tourist ni.
Ẹ lẹ́ sà. Okay.
Block ah lè wọ bẹ̀.
Ah, ẹ má jà kọjá àyè wa. Anyway, you can see the entrance of the Ogun Shrines. So that is it. I had a very mysterious story about a very spectacular and special tree that has been in existence since 18th century. Yes, Lanlate was created in the year 1840, and this tree has been in existence before then. So, and then from what we heard, the tree never gets dry or whatever, and it has been like this for years. So it's more or less like a place where they said even if they want to coronate a king or whatever, the king must come down to this place and they pay homage to the tree. As you can see, you will see a white cloth being wrapped around the tree. So this is the tree. It's known as Igi Onidan.
Orúkọ mi ni Olóyè Johnson Ògúnníyì Adéògùn Adéwálé Jagun of Làǹlátẹ̀.
Wow. Inú wa dùn láti rí yín. Ìjẹ́ kí ni àfikún tí ẹ ní sí lára àwọn nǹkan tí kábíyèsí bá wa kọ àti àwọn tó ń bá wa sọ àtàwọn nǹkan míì tí wọ́n ò rántí láti mẹ́nu bà?
Nígbà tí à ń dárúkọ lẹ́ẹ̀kan, à ń dárúkọ àwọn egúngún. Àwọn major masqueraders yẹn wà, major tí wọ́n jẹ́ pé wọ́n jẹ́ eégún gbòógì yàtọ̀ fún àwọn eégún tí wọ́n máa fi ṣeré káàkiri ní ìlú. Kábíyèsí sì dárúkọ Òpèké. Ọya wà ńbẹ̀, egúngún ní jẹ́ bẹ́ẹ̀. Òrìmàbó wà ńbẹ̀, egúngún ní jẹ́ bẹ́ẹ̀. Kúyàgbá wà ńbẹ̀, egúngún ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn eégún wọ̀nyẹn, mi ò rántí orúkọ wọn mọ́, ṣùgbọ́n àwọn major egúngún tí a ní, àwọn ni wọ̀nyẹn. Wọ́n tọ́kù.
Eégún àgbà mú
Àwọn eégún àgbà tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ ṣe ọdún egúngún, gbogbo àwọn eégún yẹn gbọ́dọ̀ wà lọ́jà kí wọ́n fi bọ ẹbọ tí wọ́n fẹ́ bọ. Ẹni tó gbé Ọya yẹn dé bí báyìí, Báńlékú ní jẹ́, ọmọ bàbá kan náà ni wọ́n àti Bíòkú látọ̀yọ́. Àwọn náà jẹ́ bàbá tàwa.
Now, a ní anthem tí a máa ń kọ.
ire
Ìlàlátẹ̀ jíire, ọmọ àtẹ̀gbẹ́sùn o, ìlú tó fi gun mẹ́rin dúró, ẹ jẹ́ ká fi ìṣọ̀kan gbé e ga, k'Olódùmarè bá wa gbé e ró, k'Elédùmarè bá wa gbé e ga.
ọmọ
Ọmọ rere ilé ẹ̀múlé dúró gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa tó lọ́run sì fi pẹ̀lú wọn. Bọ́mọ ọba tán àkàwí gbọ́, akínní wá, àwa ò gbọ́dọ̀ ṣojo. Akọni tó kọjá ẹ̀kú iṣẹ́, akọni ìwò yí ẹ fọkàn balẹ̀, dájúdájú wájú wa ṣe ibi Ọlọ́run pẹ̀lú o.
ìlú àwọn akọni lójú ogun.
Ìlú àwọn akọni lójú ogun, ibi Ọlọ́run pẹ̀lú o. Ìlú àwọn akọni lójú ogun. Kólúwa máa yí wa po, kólúwa máa yí wa po, bó o ṣe fòkè yí làlá tẹ̀po. Kólúwa máa yí wa po, bó o ṣe fòkè yí làlá tẹ̀po.
Olúwa máa bó
Kólúwa máa yí wa po.
Olúwa máa.
Àmín àṣẹ.
Ó bá wa kọ́ anthem ni àbó òṣìṣẹ́ lọ.
Wow, this is so great. Wonderful, wonderful. Thank you very much, sir.
Yeah.